Orúkọ Jésù. Ọlọ́run a gbé ọ ga láàárọ̀ yìí. Wọ ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo, agbára wa, ẹ̀mí wa, ipá wa gbogbo. Àti ẹ̀sílẹ̀, a gbé ọ ga láàárọ̀ yìí. Ìwọ Jésù, a yìn lógo. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tó fún wa. A yìn lógo fún àánú tí a rí gbà. A gbé fún wa agbára tó fi kàn wá. Ẹnu Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Wọ́n tó pọ̀ nípa tagbára la yìn lógo láàárọ̀ yìí. Wọ́n la gbéga, ìwọ Messiah. Wọ́n tó lágbára lórí ohun gbogbo. Wọ́n la yìn láàárọ̀ yìí fún iṣẹ́ rẹ̀. Wọ́n la yìn láàárọ̀ fún ògo rẹ̀. Wọ́n la yìn láàárọ̀ fún ẹwà rẹ̀, Ọlọ́run. Ẹnu Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn fún iṣẹ́ ògo èyí tó fún wa láàárọ̀ yìí, fún iṣẹ́ ẹwà rẹ̀, fún iṣẹ́ àánú rẹ̀ ìdarí gbà. Ẹnu Ísírẹ́lì, gbọpẹ́. Olúwa gbàyìn. Wọ́n tó pọ̀ nípa tagbára. A gbé ọ ga láàárọ̀ yìí fún iṣẹ́ ẹwà ìwọ Ọlọ́run lórí ayé wa, lórí ọmọ, lórí ẹbí. Ìwọ la yìn lógo fún ògo rẹ̀. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Bàbá, ìwọ la tọ̀ wá, ìwọ la fẹ́ rí. Olúwa, jẹ́ á rí ọ. Nínú àdúrà yìí, jẹ́ á rí ọ láàárọ̀ yìí. Sọ̀rọ̀ rẹ di mímọ̀. Láàárọ̀ yìí, rúra rẹ sókè. Láàárọ̀ yìí, gbéra rẹ ga. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run fẹ́ kó bẹ̀rẹ̀ sí gbé Jésù yìí ga láàárọ̀ yìí. Fẹ́ kẹ́ yìn, fẹ́ ká gbé ga. Fẹ́ ká gbé Ọlọ́run ga láàárọ̀ yìí fún oore ọ̀fẹ́ tó fún wa. Fọwọ́ agbára ńlá tó fi kan ayé wa sẹ́. Fẹ́ ká yìn fún ọṣẹ́ rẹ̀ lórí ayé ẹnìkankan. Fẹ́ ká gbéga fún ọwọ́ agbára ńlá rẹ̀. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́. Yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ tó pọ̀ nípa àti agbára, ìwọ la yìn lógo láàárọ̀ yìí o. Ìwọ tó ń jẹ́ Ọlọ́run. Ìwọ tó ń jẹ́ agbára fún wa. Ìwọ tó ń jẹ́ Ọlọ́run. Ìwọ tó ń jẹ́ agbára fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Jésù mà ṣe o. Jésù, a yìn ọ́. A gbé ọ ga fún iṣẹ́ rẹ. A gbé ọ ga fún àánú rẹ. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ìwọ tó ní gbogbo agbára yìí lọ́wọ́, ó mà ṣe. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fi agbára fún ọ. Ẹni wọn Ísírẹ́lì, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Somebody lift your voice and thank him. Let us begin to exalt Jesus for the grace of God in your life. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore Ọlọ́run lórí ayé rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ, ọba tó mọ̀ ọ́, ọba tó mọ ohun gbogbo, ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Ìwọ nìkan nìyẹ o, Bàbá. Ìwọ nìkan nìyẹ o, Olódùmarè.
Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ nìkan nìyí yẹ o, Bàbá. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọba tó lágbára lọ́run àti láyé, bàbá. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí gbogbo ògo yẹ, ọba tí ọlá yẹ láàárọ̀ yìí, ẹni tó ní ipá lọ́wọ́, ẹni tó ní gbogbo agbára, ọba tó pa ọmọ tí ò jẹ́ kí ayé gbẹ, ọba tí ò jẹ́ kí ibi ayé bọ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò jò sọnù, ọba tí ò jò rá. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Jésù ṣé o. Ìwọ tí gbogbo agbára ń yẹ lọ́wọ́ rẹ̀, ìwọ tó ní gbogbo èèyàn lọ́wọ́, ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Níbi kí tí wọ́n ti ń gbọ́ mi, whether on Showers of Blessing, mo fẹ́ kẹ́ because bẹ́ẹ̀ kẹ́ lọ sórí Showers of Blessing or lórí YouTube. I think the Facebook, YouTube is acting up. I don't know why it's doing that because of the internet. I can't even get, let me see. Please, you can join on. If you can't hear me clearly, just find the other avenue to listen to me, please. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tí Ọlọ́run ṣe inú ayé rẹ lónìí. Olúwo ṣeun. Ìwọ tó pọ̀ nípa tàgbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, mo yìn ọ́. Fún iṣẹ́ rẹ mo yìn ọ́, fún ògo rẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣeun. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tàgbára. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alàìṣẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n Ísírẹ́lì, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Gbogbo ọ̀gá fún ààbò ńlá tó péye lórí ayé mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù yìí ó ṣe o. Alágbára ńlá ó mà ṣe é. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe o. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe o. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe o. Ìwọ tó pọ̀ nípa tagbára ó ṣe. Ìwọ tó pa ọmọ mi mọ́. Ìwọ tó pa ilé mi mọ́. Ìwọ tó dáàbò bò mí. Ọba tí ò jẹ́ ń sọnù. Ọba tí ò jẹ́ ń rà. Bẹ́ẹ̀ kó gbóhùn rẹ sókè, lift your voice and just begin to bless the Lord. Bẹ́ẹ̀ kó gbóhùn rẹ sókè ní àárọ̀ yìí. Fi ẹni tó pọ̀ nípa ti agbára. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn sẹ́. Mo ronú jinlẹ̀, mo màmá sọ pé o ṣé o. Dúpẹ́. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Bàbá ẹlẹ́dàá mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó ti ayé mi lẹ́yìn. Óyá óyá, mo ronú jinlẹ̀, mo màmá sọ pé o ṣé o. Dúpẹ́. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Bàbá ẹlẹ́dàá mi, mo màmá sọ pé o ṣé o. A ìbá má ṣe tìrẹ tó ti ayé mi lẹ́yìn. A mo ronú jinlẹ̀, mo màmá sọ pé O ṣé o. Ń fẹ́ kó rò ó jinlẹ̀ láàárọ̀ yìí, kó fi ọpẹ́ fún ẹni tó ṣẹ̀dá rẹ sí. Fẹ́ kó rò ó jinlẹ̀ láàárọ̀ yìí. Fẹ́ kó gbé ẹni tó lágbára ga yìí. Ọba tó lágbára lórí ohun gbogbo, ọba tó dúdú tì ọ́, ọba tó jẹ́ kípa ayé ka ọ́. Mọ fẹ́ kó gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí pé Jésù ṣé o, ẹni mọ Ísírẹ́lì ó ṣé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yìí tẹ́ bá ń gbọ́ mi lórí Showers of Blessing, please can you just say amen, please? If you can hear me on Showers of Blessing. I know those on the radio, you can say amen, but if you're on Showers of Blessing, please say amen, please. Ẹ̀yin tẹ́ bá lórí Showers of Blessing, say amen. Ẹ kàn sọ pé àmín. And also, if those that listen on YouTube, please, you can just join on Facebook. Please share to people so they can be able to know. I think it's only Facebook is working now. If I can see people are replying me. Okay. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún ẹni tó pọ̀ nípa àtàgbára pé Jésù ṣé o. Ẹni mọ Ísírẹ́lì ó ṣé. Ẹni mọ Ísírẹ́lì ó ṣé. Láàárọ̀ yìí mo yìn ọ́. Láàárọ̀ yìí mo yìn ọ́. Láàárọ̀ yìí mo gbé ọ ga. Láàárọ̀ yìí mo yìn ọ́. Olúwa ṣé fún iṣẹ́ rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, tó bá dé gbogbo ohun tí ṣẹ̀ sí ọ lọ́wọ́lọ́wọ́, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ láàárọ̀ yìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi láàárọ̀ yìí. Ẹ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi láàárọ̀ yìí. Somebody begin to plead the blood of Jesus Christ over your life. Bẹ́ẹ̀ kó béèrè fún ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ tó ń gba ayé ẹni. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Makali makasotali maka makali maushadelia jagadu soto predetai zebaro dakantalima ushatayabo. Ẹ porúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí láàárọ̀ yìí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi, wẹ̀ ayé ọmọ mi lọ́wọ́lọ́wọ́. Mọ́lọ́run lánàá orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ tú ayé mi ṣe. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ̀ ayé mi láàárọ̀ yìí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ilé mi. Olúwa, dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Wọn lọ́nà lánàá kó gbàdúrà sẹ́ kí Ọlọ́run kó dẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lé ọ lórí lónìí, kó wẹ gbogbo àbàwọ́n àtẹ̀gún èpè lórí ayé ẹni. Borúkọ Jésù bí tó wà. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Let the blood of Jesus Christ wash me. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ilé mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ iṣẹ́ mi. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ mí tọmọtọmọ, wẹ̀ mí tilétilé, wẹ̀ mí tabítara. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló ń gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló ń gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ ló ń gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ ló ń wò mí sàn. Ẹ porúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí láàárọ̀ yìí ni. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ilé mi. Somebody begin to plead the blood of Jesus Christ over your life. Olúwa, dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Gbogbo ègún àti píparẹ́ ní oṣù yìí nínú ayé mi sẹ́. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ọwọ́ ogun kókó nínú ayé mi. Somebody pray, ask the Lord, the Lord Jehovah God. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Pé ó kọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó dẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lé orí rẹ lónìí. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ní orúkọ Jésù, ọwọ́ ìkà èèyàn kó kó nínú ayé mi. Bọ́lọ́run pé orúkọ Jésù. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ọwọ́ ogun kó kó nínú ayé mi.
Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọwọ́ kọ́wọ́ kó fi ayé mi sílẹ̀. Ọwọ́ ogun fi ayé mi sílẹ̀. Ní orúkọ Jésù, Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ní orúkọ Jésù, ìṣẹ́gun kó jẹ́ tèmi lónìí. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. I plead the blood of Jesus. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó dẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lórí. Ní orúkọ Jésù, kí ọwọ́ ogun kó fi ayé rẹ̀ sílẹ̀. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ní orúkọ Jésù, Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ̀ lé mi lórí. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi. Ní orúkọ Jésù, Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ iṣẹ́ mi. Plead the blood of Jesus Christ over your life. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá wẹ̀ mí tọmọtọmọ. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá wẹ̀ mí tilétilé. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá wẹ̀ mí tẹbítará. Olúwa, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá wẹ̀ orí mi lónìí. Ní orúkọ Jésù. Àní gbàdúrà kó sọ fún Ọlọ́run kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ láàárọ̀ yìí ni. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Ọwọ́ ogun kó fi ayé mi sílẹ̀. Ọwọ́ ìkà èèyàn kó fi ayé rẹ sílẹ̀. Ẹ pe orúkọ Jésù, màmá. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ̀ mí tilétilé. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ̀ mí tọmọtọmọ. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ̀ mí tẹbítará. Orúkọ Jésù dáadáa. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, mokaili makusataliada katili mokushantelibo. Orúkọ Jésù mi tó wàṣẹ. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Gbogbo ègún àtèpè, ẹ wẹ̀ dànù láàárọ̀ yìí. Gbogbo ọwọ́ òdì ètò lòdì sí ayé mi. Makali masaira bakatali bakundali makashadali makata. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ kí o pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, mo sátọ̀ wá. I run to you this morning. Àgbàtàn ló gbà mí o. I want you to deliver me. Olúwa gbà mí láàárọ̀ yìí. Mo fẹ́ kó porúkọ Jésù dáadáa. Olúwa gbà mí ní àárọ̀ yìí. Olúwa gbà mí tilétilé láàárọ̀ yìí. Olúwa gbà mí láàárọ̀ yìí. Olúwa gbà mí tẹbítará. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú ayé mi sílẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, mo sátọ̀ yìí wá. Ẹ gbà mí láàárọ̀ yìí. Ẹ gbà mí lọ́wọ́ ogun tí ń lé ayé mi ká. Ẹ gbà mí lọ́wọ́ agbára tí ò fẹ́ kí ayé mi gbérí. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Olúwa gbà mí láàárọ̀ yìí. Orúkọ Jésù dáadáa. Olúwa gbà mí láàárọ̀ yìí. Olúwa tú mi sílẹ̀, gbà mí. Olúwa tú mi sílẹ̀, gba ayé mi. Mọ́nà ńlá ni kò gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa gbà mí láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Níbo ló wà, màmá? Sọ pé kí Ọlọ́run kó gbà ọ́. Olúwa gbà mí. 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 Olúwa gbà mí láàárọ̀ yìí. Mo sátọ̀ wá. Ìrètí kàtá. I run to you this morning. Ó jí láàárọ̀ yìí, Ọlọ́run ló képe. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, gbà mí láàárọ̀ yìí. Gbà mí láàárọ̀ yìí. Olúwa gbà mí láàárọ̀ yìí. Olúwa gbà mí láàárọ̀ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. I told us, please, if the one is not working, either Facebook or YouTube, please, because where I am, the internet was strong that, so please, we're going to manage this very thing for some days, please. You're going to endure with me because where I am now, the internet is not really strong. So we're going to find I'm willing to available, whether the radio line, that's as we get everything downloaded, whether you join to the radio line, you join to YouTube, you join through the radio line. So just find a way that you know that is working, so just to keep on going. And torí ibi tí mo wà yìí, I'm in Nigeria now, but the internet is not really good. So you just have to manage with me, please. Ẹ ká porúkọ Jésù. Ọlọ́run, mo sátọ̀ wá o. Ọwọ́ agbára rẹ lórúkọ Jésù náà jáde sórí ayé mi.
Stretch forth the hands of your power. Olúwa, nawọ́ agbára rẹ sórí ọ̀nà mi gbogbo. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹni tó pọ̀ nípa tágbára. Olúwa, nawọ́ agbára rẹ sórí ayé mi lọ́wọ́. Orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára rẹ sórí ayé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Stretch forth the hands of your power. Ọwọ́ agbára ńlá. Ọwọ́ agbára tí ń bá ogun wí. Olúwa, nà sórí ayé mi lọ́wọ́. Ọlọ́run lanu kó gbàdúrà. Olúwa, nawọ́ agbára rẹ sórí ayé mi. Ní orúkọ Jésù. Ọwọ́ tí ó bá ogun wí. Ó yá, gbàdúrà ṣẹ. Olúwa, nawọ́ agbára rẹ sórí ọ̀rọ̀ ayé mi lónìí. Ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, nawọ́ agbára ńlá. Olúwa, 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 nawọ́ agbára ńlá. Ní orúkọ Jésù, sórí ọ̀rọ̀ ayé mi. Makali Masai Rektalia. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ agbára ńlá. Ní orúkọ Jésù. Olúwa, nà jáde sórí iṣẹ́ mi lónìí. Ọlọ́run, orúkọ Jésù mi tó wà. Olúwa, nawọ́ agbára ńlá. Ní orúkọ Jésù, sórí ọ̀nà mi. Olúwa, nawọ́ agbára ńlá sórí ilé mi gbogbo. Olúwa, nawọ́ agbára ńlá ní orúkọ Jésù. Mọ́lọ́n bè fún wa agbára náà. Olúwa, bè fún wa agbára náà. Bè fún wa agbára náà. Ọwọ́ agbára àṣeyọrí. Ọwọ́ agbára ìbùkún. Ọwọ́ agbára ògo. Olúwa nà á. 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 Olúwa nà jáde. Olúwa nawọ́ agbára jáde. Olúwa nawọ́ agbára jáde. Mọ́nà lanu kó gbàdúrà, kó pe Jésù. Kẹ́ni máa Ísírẹ́lì, nawọ́ agbára. Stretch forth the hands of your power sórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù, kó nà ọwọ́ agbára ńlá tí ń gbé ogun mi. Ọwọ́ agbára ńlá tí ń bá ogun wí. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára tí ó fún ayé mi ní àṣeyọrí. Àzọlọ láàárọ̀ yìí ni kò nà jáde. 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 Ní orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run alààyè. Olúwa nà. Olúwa nà. Olúwa nawọ́ agbára rẹ̀. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ̀. Olúwa nawọ́ ògo rẹ̀. Olúwa nawọ́ ẹwà rẹ̀ sórí ọ̀rọ̀ ayé mi lọ́wọ́. Ask the Lord to stretch forth the hands of his power. Ọwọ́ agbára ńlá náà jáde ní orúkọ Jésù ni. Láàárọ̀ ìnáwó agbára ńlá. Olúwa nà ọwọ́ ìṣẹ́gun Olódùmarè. Olúwa nà ọwọ́ ìṣẹ́gun ògo rẹ̀. Olúwa nà ọwọ́ ìṣẹ́gun ìbùkún rẹ̀. Olúwa nà masoda kataya daba mashandali mokoshata tekari matutelikata. Orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá, Olúwa nà jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ibi tí a bá ti gbọ́ mi, say amen. If you can still hear me, I know Facebook is acting up. Facebook is acting up. Ibi tí a bá ti gbọ́ mi lórí, if you are hearing me on the radio, say amen, amen. Just say amen. I don't know. The Facebook is acting. Ẹ orúkọ Jésù. Olúwa, yà mí nípa lónìí. Separate me, O God. Olúwa, yà mí nípa pẹ̀lú èmi àti ìṣòro mi. Ask the Lord to separate you. He said, "Can two walk together except both of them agree?" I disagree with failure today. I say no to disappointment of life. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù, Olúwa, yà èmi àti ogun mi nípa láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ai màkàrí màsáìdà. Ó yẹ Ọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, yà èmi àti ogun ayé mi nípa. Ogun tó dó ti ilé mi o. Ogun tó dó ta ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Olúwa, yà èmi àti ogun mi nípa láàárọ̀ yìí. Màṣáńdà ni mo kó sátálẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yà mí nípa ní orúkọ Jésù. Olúwa, yà mí nípa. Olúwa, yà mí nípa. Pé orúkọ Jésù. Olúwa, yà mí nípa. Pé orúkọ Jésù dáadáa. Olúwa, yà mí nípa. Èmi àti ogun ayé mi. Olúwa, yà wá nípa ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà ní. Kó Ọlọ́run kó yà ọ́ nípa pẹ̀lú wà tó ogun ayé rẹ lónìí. Ní orúkọ Jésù, gbogbo ọwọ́ tí ń dààmú mi. Ní orúkọ Jésù, gbogbo ẹrù tí ayé gbèrú ayé mi lónìí. Láàárọ̀ yìí.
Olúwa yà mí nípa. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa yà èmi àtogun ayé mi nípa o. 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 Ní orúkọ Jésù. Olúwa yà èmi àtogun ayé mi nípa. Ní orúkọ Jésù. Olúwa yà èmi àti ìṣòro mi nípa. Ní orúkọ Jésù. Gbogbo tí ń bá ayé rẹ yí. Ní orúkọ Jésù. Gbogbo tí ń bá ayé rẹ gbé. Ní orúkọ Jésù. Olúwa yà wá nípa lónìí. Olúwa fi ìpínyà sí èmi àtogun ayé mi. Ní orúkọ Jésù. Olúwa fi ìpínyà sí èmi àtogun ayé mi. Ní orúkọ Jésù. Olúwa fi ìpínyà sí èmi àtogun ayé mi. Mọ́lọ́run lanu kó gbàdúrà. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa yà èmi àtogun ayé mi nípa. Ní orúkọ Jésù látòlọ́. Ogun ayé mi palẹ̀ mọ́. Ní orúkọ Jésù látòlọ́ ìwọ ìdààmú mi tán lónìí. Ní orúkọ Jésù. Mọ́lọ́run lanu kó gbàdúrà ní. Ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó ya ìwọ ogun àìtẹ́ òun ìwọ àti ogun ayé rẹ nípa lónìí. Ní orúkọ Jésù. Olúwa yà èmi àti ogun ayé mi nípa. Separate us, O God. Separate us, O God. Orúkọ Jésù dáadáa. Olúwa, separate us, O God, as the Lord. Mashanda la makatalaba. Mashete riba kashabo. Orúkọ Jésù. Wo ogun àtayé mi lórúkọ Olúwa yà wá nípa. Separate us, O God. Ìwọ ogun tí ń bá ayé mi gbé. Ìwọ tí ogun tí ń bá ayé mi jì. Ogun má ṣe rere. Ogun má nàró. Ogun má gbèrí. Olúwa yà wá nípa. Olúwa yà wá nípa. Olúwa yà wá nípa. Láàárọ̀ yìí ní orúkọ Jésù. Olúwa yà èmi àti ìṣòro ayé mi nípa. Ní orúkọ, He is only one that can separate you. Olúwa yà mí nípa lónìí. Ní orúkọ Jésù. Yà èmi àti ìdààmú mi nípa. Ní orúkọ Jésù. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa yà wá nípa. Olúwa yà wá nípa. Olúwa yà wá nípa. Olúwa yà wá nípa. Ask the Lord to separate us. Ask the Lord to separate you. Ask the Lord to separate you. Olúwa yà èmi àti ogun ayé mi nípa. Ní orúkọ Jésù. Ẹni tó pọ̀ nípa tagbára. Ní orúkọ Jésù. Olúwa yà wá nípa. Èmi àti ogun ayé mi. Ogun tí ò fẹ́ kí n gbérí. Ogun tí ò fẹ́ kí n ṣe rere. Ogun tí ò fẹ́ ká yé àwọn ọmọ mi ga. Ó yá, ó yá, mo ní kó lanu kó gbàdúrà. Màmá, sọ fún Jésù láàárọ̀ yìí. Olúwa yà wá nípa. Bá ogun náà wí. Ní orúkọ Jésù. Bá ìdààmú náà wí. Ní orúkọ Jésù. Olúwa yà wá nípa. Ẹ sọ fún Jésù. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Sọ fún Jésù láàárọ̀ yìí. Tell Jesus this morning. Tell Jehovah God this morning. Ask the Lord Jehovah God to separate you. Ní orúkọ Jésù. Ẹ yà èmi àtogun ayé mi nípa. Mashanda rabakata. Masondo brade. Ẹ pe orúkọ Jésù. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa yà èmi àtogun ayé mi nípa láàárọ̀ yìí. Separate us, O God. In Jesus' name we pray. If you can hear me on Showers of Blessing, please say amen. Ẹ jọ̀ọ́, ẹ kàn sọ pé àmín. As I just have to work with what I have here. Please just say amen if you are listening to me through Showers of Blessing. Please. Ẹ̀yin tẹ́ wà tẹ́ ń gbọ́ lórí Showers of Blessing, ẹ ṣàmín. Ẹ pe orúkọ Jésù lónìí. Jẹ́ kí òpin kó dé bá. Jẹ́ kó ogun jíjà mi ó ṣẹ́. Ọlọ́run o, jẹ́ kó ogun jíjà mi ó lọ. Alágbára Ọlọ́run ayọ̀, màmá bínú mọ́. Ó jẹ́ kó ogun jíjà mi ó lọ. Bàbá mi ò, jẹ́ kógun jíjà mi ó ṣẹ́. Á jẹ́ kógun jíjà mi ó lọ. Ó Ọlọ́run ayọ̀, màmá bínú mọ́. Ó jẹ́ kógun jíjà mi ó lọ. Bàbá, jẹ́ kógun jíjà mi ó ṣẹ́. Ẹlẹ́dàá mi ó jẹ́ kógun jíjà mi ó lọ. Ọlọ́run, Ọlọ́run ayọ̀, màmá bínú mọ́. Bàbá, jẹ́ kógun jíjà mi ó lọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi òpin sí ogun tí ń jayé mi, ogun tí ò fẹ́ kí àwọn ọmọ mi gbé. Ask Lord to put an end to every battle of your life. Ìwọ ìṣòro ayé mi, palẹ̀ mọ́. Ìwọ ìṣòro ayé mi, palẹ̀ mọ́. Ìwọ ìdààmú mi, tán láàárọ̀ yìí.
Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Gbẹ́ kí ìwọ ìṣòro ayé mi palẹ̀ mọ́, ìwọ ìdààmú mi tán láàárọ̀ yìí. Orúkọ Jésù, kí ìṣòro ayé rẹ palẹ̀ mọ́, kí ìdààmú ayé rẹ tán láàárọ̀ yìí. Olúwa, jẹ́ kí ìṣòro ayé mi palẹ̀ mọ́. Olúwa, jẹ́ kí ìdààmú mi tán láàárọ̀ yìí. Mọ́lọ́run lanu kó gbàdúrà, sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kí ìṣòro ayé mi palẹ̀ mọ́. Olúwa, jẹ́ kí ìdààmú mi tán láàárọ̀ yìí. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa, jẹ́ kí ìṣòro ayé mi palẹ̀ mọ́. Olúwa, jẹ́ kí ìdààmú mi tán láàárọ̀ yìí. Orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìṣòro ayé mi palẹ̀ mọ́. Olúwa, jẹ́ kí ìdààmú mi tán láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Gbogbo ibi tí ayé ti ń dà mí láàmú. Ní orúkọ Jésù. Gbogbo tí iṣẹ́ ti ń dà ọ́ láàmú. Ní orúkọ Jésù. Gbogbo tí ayé ti ń dọmọ rẹ láàmú. Azọ lórúkọ láàárọ̀, Olúwa fi òpin sí. Bí orúkọ Jésù, Olúwa fi òpin sí. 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 Ìdààmú mi gbogbo ọ̀nà. Ìkaraba santalibo. Ìdààmú mi ní gbogbo ọ̀nà. Ẹ pe orúkọ Jésù. Ìdààmú mi ní gbogbo ọ̀nà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fi òpin sí. Láàárọ̀, ogun jíjà mi tán. Ogun jíjà mi jó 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 tán. Ní orúkọ Jésù. Ogun jíjà mi jó tán. Mọ́lọ́run pe orúkọ Jésù lórí ọmọ mi gbogbo. Ogun jíjà mi jó tán. Lórí ilé mi gbogbo. Ogun jíjà mi jó tán. Mọ́lọ́run lanu kó gbàdúrà ni. Ogun jíjà mi jó tán. Ní orúkọ Jésù. Let my battle be over. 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 Orúkọ Jésù dáadáa. Let my battle be over. In the name of Jesus. Let my struggle be over. Ikaparosata. Let my battle be over. Orúkọ Jésù. Let your battle today be over today. In the name of Jesus. Gbàdúrà sẹ́. Olúwa, let my battle be over. Tell the Lord that your battle be over today. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Lord, let my battle be over. Ìdààmú mi tán láàárọ̀ yìí o. Ní orúkọ Jésù. Ẹni mọ̀ Ísírẹ́lì, gbógun ayé mi mẹ́. Somebody pray. Lanu kó gbàdúrà. Ní orúkọ Jésù. Let my battle be over. Somebody cry before the Lord. Ogun ayé mi tán láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Ìdààmú mi parẹ́ láàárọ̀ yìí. Sọ fún Jésù sẹ́. Ogun ayé mi parẹ́ láàárọ̀ yìí. Father, let my battle be over. In the name of Jesus. Somebody ask the Lord that Lord should bring your battle to an end. Ẹ sọ fún Jésù. Let my battle be over, oh God. In the name of Jesus. Sọ fún Ọlọ́run alààyè. Lord, let my battle be over today. Sọ fún Jésù. Olúwa, jẹ́ kí ogun ayé mi parẹ́ láàárọ̀ yìí. In the name of Jesus, can you pray? Ẹ̀ka kó gbàdúrà. Sọ fún Ọlọ́run. Let my battle be over today. In the name of Jesus. Tell the Lord right now that your battle be over. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Lord, I pray. Let my battle be over. In the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ogun ayé mi tán láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ogun ayé mi tán láàárọ̀ yìí. Somebody pray. Tell the Lord. Olúwa, jẹ́ kí ogun ayé mi tán láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìdààmú mi parẹ́ láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ogun ayé mi parẹ́ láàárọ̀ yìí. Gbogbo ìṣòro tó ń dààmú ọkàn mi. With everything that troubles my heart, with everything that bothers my heart, let it be over this morning. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà ní. Lord, let the battle of my life be over. Ẹ jẹ́ kí ogun ayé mi tán láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Let my failure be over this morning. I don't know what you are passing through. I don't know what is passing through you. But you can tell the Lord that let it be over this morning. You can cry before the Lord. Let it be over this morning. Sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kí ìdààmú mi parẹ́ láàárọ̀ yìí. I don't know what you are passing through. Èmi ò mọ tó ń là kọjá. Ṣùgbọ́n sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ ó dópin lónìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ ó dópin lónìí ní orúkọ Jésù. Ẹ bá ń fòpin sí lónìí ní orúkọ Jésù. Ẹ fi òpin sí ìdààmú ayé mi. Ẹ fi òpin sí ìṣòro mi ní orúkọ Jésù. Let my battle be over this morning. Mọ́lá gbọ́ orúkọ Jésù dáadáa. Let my battle be over this morning. Let my struggle be over this morning.
Somebody pray and tell the Lord. Èèyàn kan kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run, sọ fún Jésù, ẹni máa Ísírẹ́lì tó pọ̀ nípa tagbára. Let the battle of my life be over this morning. Sọ fún Ọlọ́run, ìṣòro mi parí láàárọ̀ yìí o. Ìwọ àdàmú mi parí láàárọ̀ yìí o. Ní orúkọ Jésù, ìtìjú mi parí láàárọ̀ yìí. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúrà. Ẹ ká sọ fún Ọlọ́run, ogun kò ṣeé ṣe. Olúwa, jẹ́ dópin inú ayé mi. Every power, every spirit of impossibility, every spirit of impossibility, gbogbo ẹ̀mí kò ṣeé ṣe. Tó o fẹ́ lọ́kọ, kò ṣeé ṣe. O fẹ́ bímọ, kò ṣeé ṣe. O fẹ́ kọ́lé, kò ṣeé ṣe. Ìgbésẹ̀, o fẹ́ gbé ẹsẹ̀, kò ṣeé ṣe. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà sẹ́. Ogun kò ṣeé ṣe inú ayé mi o. Ọlọ́run tó dópin. Ẹ pe orúkọ Jésù. Kò ṣeé ṣe. Ní orúkọ Jésù, kò ṣeé ṣe. Olúwa tó dópin inú ayé mi. Ẹ fi òpin sí. Ọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Láàárọ̀ yìí, bá ń bá kò ṣeé ṣe wí. Ní orúkọ Jésù, kò ṣeé ṣe láti lọ́kọ, kò ṣeé ṣe láti bímọ fún mi. Ẹ bá ń bá wí. Gbogbo alágbá tó dòtì, Olúwa dójú ti ogun ayé mi sẹ́. Bá ogun kò ṣeé ṣe wí inú ayé mi. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Ẹni máa ń Ísírẹ́lì, bá wí. Olùgbàlà, bá wí. Olùgbàlà, bá wí. Olùgbàlà, lórí ayé àwọn ọmọ mi gbogbo. Orúkọ Jésù, lórí ilé mi gbogbo. Ogun kò ṣeé ṣe. Ó yá, ó yá, sọ fún Jésù láàárọ̀ yìí. Ogun ọ̀run, ẹ gbé mi. Ogun ọ̀run, ogun ọ̀run, ẹ gbé mi. Ẹ gbé mi sẹ́. Kò ṣeé ṣe ní ọ̀nà mi gbogbo. Ní orúkọ Jésù, Olúwa bá wí ní ayé mi. Alágbára tí ń dí ọ̀nà mi lọ́wọ́. Every spirit that hinders my life. Gbogbo àyíká àtàyídà ètí ń dènà rẹ mọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù, láàárọ̀ yìí, Olúwa bọ̀ wí. Olúwa bá wí. Olúwa bá wí. Olúwa bọ̀ wí. Bá Sátánì wí sẹ́. Ah! Bá Sátánì wí nínú ayé mi o. Oh! Jésù Olúwa, jẹ̀wọ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi bá Sátánì wí o bàbá. Bá mi bá wí, bá Sátánì wí sẹ́. Ó bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá. Mo gbàdúrà fún arábìnrin yìí, ètò wọn àti mò ń wò yìí. Sister, I will not mention your first name. Ọ̀páyẹmí. Mo gbàdúrà fún ẹ, àánú kẹrí gbà o. Orúkọ àkọ́kọ́ mo gbọ́. Orúkọ àkọ́kọ́ yìí mo gbọ́. Lórúkọ Jésù, ẹ rà àánú gbà. Bàbá, mo gbàdúrà fẹ́ ni gbogbo ẹrù tí ò ṣe tẹ́ni yìí, Olúwa kó kúrò ní ọ̀nà rẹ̀. Ṣàmì dáadáa, ẹ ṣàmì máa. Gbogbo ẹrù tí ò ń ṣe tẹ́yìn ká ìlìmọ̀ kásá dálìmọ̀ kó sàté. Olúwa kó gbé kúrò níwájú yín láti sí lọ. Kí Sátánì lórúkọ Jésù kó fi ayé yín sílẹ̀. Mo tún sọ ní ẹ̀kan sí. Gbogbo ẹrù tí kìí ṣe ti ayé ẹni kó parẹ́ wáta. Ẹ rà àánú gbà. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún ayé mi kó láṣeyọrí o. Father, make it possible for my life. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún kémi náà rí bí gbà, kémi náà rọ́nà gbà láyé. Ẹ kó orúkọ Jésù. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi kí ìrànlọ́wọ́ kó dé fún mi ní ọdún yìí. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi kí ayé mi kó ráàánú láyé gbà. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹni máa tó pọ̀ nípa tagbára. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún ayé mi. Father, make it possible for me to progress in life. Father, make it possible for me to prosper in life. Father, make it possible for me to move forward in life. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi ní orúkọ Jésù. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún ayé mi. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún ayé ọmọ mi ní orúkọ Jésù. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kó ṣeé ṣe fún ọ lónìí ní orúkọ Jésù láti dìde ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi ní orúkọ Jésù láti dìde. Orúkọ Jésù dáadáa. Ó dandan kó ṣeé ṣe fún ọ ní orúkọ, ó dandan kó ṣeé ṣe fún ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ ó ṣeé ṣe fún mi ní ọdún yìí ní orúkọ Jésù. Olúwa, jẹ́ ó ṣeé ṣe fún mi ní ọdún yìí ní orúkọ Jésù láti ṣe rere.
Somebody pray the Lord to make it possible for you to prosper, to move forward, to do great. Somebody tell the Lord, ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi ní orúkọ Jésù láti ṣe rere. Somebody pray in the name of Jesus. Somebody tell the Lord, Bakala makushatalima, orúkọ Jésù, ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi ní orúkọ Jésù. Father, make it possible for me to prosper in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi lọ́dún yìí ní orúkọ Jésù, kí ọ̀nà àbáyọ là fún mi o ní orúkọ Jésù. Somebody, can you pray? Kẹ́nìkan kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe fún ọ ní orúkọ láàárọ̀ ètò jí, láàárọ̀ ètò jí tó gbójú rẹ sókè, láàárọ̀ lónìí tó ké pe Ọlọ́run ní orúkọ Jésù. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi ní oṣù tí mo fẹ́ wọ̀ lọ. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Somebody pray. Heavenly Tata, make it possible for me to prosper, to move forward. Somebody pray. In Jesus' name we pray. I want to make sure the showers of blessing is working. Mo fẹ́ make sure pé showers of blessing yẹn ń ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ wà lórí showers of blessing yẹn, ẹ bá mi ṣàmín. Somebody say amen there. Ẹ má kọ̀ dákẹ́. Just type amen if you're on showers of blessing or the radio line. Yes, because what I'm saying this is that I'm in a place the internet is not really good, and so we just for a few days now we need to manage ourselves. Praise the Lord. So we need to manage things we have. So I want to make sure that you can hear me, but there's no doubt about it. You just have to bear with me. You just have to bear with me. It might be a me because I'm trying to work on it to get better service here. But I think is it ṣé kí ni ìṣe ṣá? Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi àyè gbà mí níbi tí ayé sọ pé kò sí àyè fún ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹni máa ń Ísírẹ́lì, Olúwa, fi àyè gbà mí níbi tí ogun ìdílé sọ pé kò sí àyè fún mi o. Ẹ o, ibi tí sọ pé kò sí àyè fún ayé rẹ yẹn. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fi àyè gbà mí níbi tí ayé sọ pé kò sí àyè fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi àyè gba ayé mi níbi tí ayé sọ pé kò sí àyè. Where they have told you there is no way out for your life. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fi àyè gbà mí níbi tí ayé sọ pé kò sí àyè fún ayé àwọn ọmọ mi. Àìlèmàkúsàtó brado tẹkẹ́lì masada mugoda ní makuraba kẹ́sàdélé moko ṣètìlẹ́bọ̀ makandali moko ṣàndàlì makasadiba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi àyè gbà mí kankan ní oṣù tí mo fẹ́ wọ̀ lọ. In this month about to enter, remember February is about to over. Ó tún wọ March lọ, ó gbúdọ̀ tún má mú bọ́ o. Ní orúkọ Jésù, Olúwa, fi àyè gbà mí níbi tí ayé sọ pé kò sí àyè fún ìran mi kankan, pé kò sí ìran nílé ẹbí rẹ, nínú ayé àwọn ọmọ rẹ. Olúwa, fi àyè gbà mí níbi tí ayé sọ pé kò sí àyè fún mi lórí nínú iṣẹ́ yìí, in this job, nínú iṣẹ́ yìí, ní the business yìí. Gbogbo alágbára tó ní kó wàá jẹ gbèsè kú òmẹ́ni ní orúkọ Jésù. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa, fi àyè gbà mí níbi tí ayé sọ pé kò sí àyè fún mi. Somebody pray. Sọ fún Ọlọ́run alààyè. Ẹni máa ń Ísírẹ́lì, fàyè gbà mí, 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 fàyè gbà mí níbi tí ayé sọ pé kò sí àyè. Mo ní kí Olúwa kó fi àyè gbà yín ní orúkọ Jésù. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, gbogbo èèyàn tí ń gbàdúrà yìí, ní orúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì kó fàyè gbà yín níbi tí ayé sọ pé kò sí àyè fún ọ. Ní orúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì kó fàyè gbà ọ níbi tí ayé sọ pé kò sí àyè fún ọ. Àyè kò ṣí sílẹ̀ ní orúkọ Jésù. Àyè kò ṣí sílẹ̀. Ó yá, gbàdúrà. Àyè kò ṣí sílẹ̀. Ọ̀nà àbáyọ kó là fún ọ, kó là fún ayé yìí níbi tí ayé sọ pé kò sí àyè yẹn, níbi tí ayé lè gbà kọjá yẹn, àyè kó gbà ọ́. Agbára tó ní òní lọ́kọ, ó dá kó rọ́kọ ní orúkọ Jésù. Alágbára tó ní òní bímọ, ó dá kó bímọ ní ọdún yìí. Olúwa kó fi àyè gbà yín, kó fi àyè gbà yín, kó fi àyè gbà iṣẹ́ yín, kó fi àyè gbà ọ̀nà yín ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, fi àyè gbà mí níbi tí ayé sọ pé kò sí àyè. Joseph, wọ́n ní kò sí àyè fún, olóhùn ó jọba, olóhùn ẹ tẹríba fóun. Wọ́n sọ pé kò sí àyè, ṣùgbọ́n Ọlọ́run gba àyè rẹ̀ fún. Ẹ pe orúkọ Jésù, gba àyè mi fún mi lórílẹ̀‐èdè yìí.
Gbàyè mi fún mi nílé ọkọ, gbàyè mi fún mi. Sọ fún Ọlọ́run, Olúwa, gbàyè mi fún mi ní orúkọ Jésù. Gbàyè mi fún mi sẹ́ níbi táyé sọ pé kò sí àyè o. Àyè ni máa ka sáyà, àyè ni máa kú sadí máa kàtà mọ́lọ́run ńlá ni kò gbàdúrà. O ò bá ké pe Jésù, ẹni máa Ísírẹ́lì, kò fi àyè gbà ọ́ ni níbi tí wọ́n sọ pé kò sí àyè fún ẹyẹ o ní orúkọ Jésù. Ká ní ìgbé arágbá tó ní ìgbéga jìnnà. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. I want you to share it. Just be a blessing. I think Showers of Blessing is not working. For those that use Showers of Blessing, can you just communicate with me, please? I just want to make sure something is working here, please. And I believe those that knows about Showers of Blessing, please help me check whether it's working. I just want to know. Ẹ̀yin tí a lórí Showers of Blessing, can you say amen? Let me see the radio line too. Hallelujah. I have just have to make sure things is working. I just want to make sure that things is working a little bit right. Praise the Lord. Praise the Lord, because I just want to make sure that someone is not missing out of the okay. It's not working. The internet is not good. I can see it's not connecting. Okay. Praise the Lord. Ẹ jẹ́ ká manage it by I will try to look for a solution a little bit. Please. It's not, it's working, sir. The Showers of Blessing is working. Oh, okay. I don't know. Can you stop? Why those people that there that can't say amen? I want to one bear she type at me. Okay, it's not working. Okay, thank you. The Showers of Blessing is not working. Okay, yes. I just take okay. The internet, yeah. Let me just turn it off. Come on.